Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin onífàjì ìsọnù, ó kọ̀ ẹ́ pé tí bá gbé case yìí wá, bóyá wọ́n máa pa mí this time around ni. Ọlọ́run kò ṣàánú wa. Ẹ̀yin ọkùnrin, Ọlọ́run á máa bá mi fi ìṣọ́ ẹ̀ṣọ́ yín o. Gbogbo àwọn ọmọ ọkùnrin náà, wọn ò ní ṣílé yà, wọn ò ní ṣìyàwó fẹ́ o. Ẹ ní ṣorí burúkú o. Àwọn ọmọbìnrin kan wá bá mi. Ó ní àwọn parent àwọn, torí ẹ̀sìn, wọ́n ní virgin òun láti marry. Ó dẹ̀ wà ní school. Àwọn tí mò ń sọ fún yín, ìlú yìí ló wà o. Ó dẹ̀ wà ní school. Ìlú yìí ló wà, ṣùgbọ́n kò ń ṣe inú ìlú London tí mo inú London ó wà, ìlú UK ló wà. Ó ní òun tí wọ́n ti ń dófùrọ̀ òun látìgbà tóun ti wọ university. Ó ní because kí n wo bóun ṣe rí pé àwọn òbí òun sọ pé òun láti marry as virgin ni. Ẹ ó lóun á marry as virgin, ó ní wọn ní break hymen òun ní, ṣùgbọ́n ẹni tóun fẹ́, ó ní àwọn ò lè ṣe káwọn má dòra àwọn, ìfùrọ̀ làwọn ń dó. Níṣẹ́ bí kò má ti dó ojú òbò òun ni, kóun ti keep ojú òbò òun kóun fi marry ni. Ó ní ṣùgbọ́n òun gbádùn okó tóun, pé òun ò wá mọ̀ bóyá tóun bá wá fẹ́ ọkọ tán o, bóyá lòun lè gbádùn ojú òbò mọ́ o, pé òun keep ojú òbò fáwọn òbí òun àtẹ̀sìn wípé ṣùgbọ́n wọ́n ń dó òun láti dì í. Ó lóun kàn láti open up fún mi ni pé nǹkan oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mo wá bèèrè lọ́wọ́ pé kí ló dé tó fi open up fún mi. Ọ̀rọ̀ tí mo sọ ń sìn lórí ọ̀rọ̀ ọkùnrin pé Ọlọ́run kó ṣàánú àwa ọmọ wa. Ó ní a lot of things ló ń ṣẹlẹ̀ tí obìnrin máa gbé lọ sílé ọkùnrin. Ó láwọn òbí òun ní òun, ó ní torí ẹni tó ń cover up ni, ní ìfẹ́ sọ́tọ̀, ó ń cover. Ó náà dẹ̀ ń dóun látẹ̀yìn pàṣípàṣí. Ó ní wọ́n ti ní pé òun láti tọ́jú òbò òun, òun láti remain virgin. Ó ní ṣe bí ojú òbò lòun ò gbúdọ̀ já, wọ́n á máa dóun látẹ̀yìn. Wọ́n náà dẹ̀ ń dóun látẹ̀yìn. Ó lóun ti wá gbádùn ẹ̀ débi wípé òun ò tiẹ̀ á tiẹ̀ rántí bóyá òun lóbò mọ́. Ọlọ́run nìkan ló mọ̀. Ẹ yéé fi ọ̀rọ̀ kínní ìbáyé èèyàn jẹ́. Ẹ fa àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, ẹ má enslave wọn, ẹ má fẹ̀sìn enslave àwọn èèyàn. Ẹ jẹ́ káwọn èèyàn free, ẹ jẹ́ kí wọ́n free kán lè ṣe nǹkan tó wù wọ́n. Ẹ yéé fi ẹ̀sìn enslave àwọn èèyàn. Ok, nísìnyí ó bọ́ sí, wọ́n ti ń do látẹ̀yìn. Ó ní láti gbà pé tóun mọ kó torí wọ́n ti ń fọ, òun gbúdọ̀ marry as virgin ni. Wọ́n dẹ̀ ń dóun látẹ̀yìn, ojú òbò ni wọn ò ní dó. Mi ó ń cover up ni ní ìmúra ẹ̀, ó ń cover. Mi ní sọ jù yẹn lọ. Bẹ̀tẹ̀ àwọn òbí ẹ̀dẹ̀ ọ̀dẹ̀mọ̀pọ̀n ti ń do látẹ̀yìn. Ó ní torí pé ah, tradition àwọn láti bá òun ní virgin, ojú òbò náà níjà, ṣùgbọ́n wọ́n ti ń dóun lẹ́yìn. Mo ṣẹ̀ láti wá cancel ẹ̀ pé ewu tó wà nínú dídó ẹ̀yìn. Mo ṣe mọ̀ pé ó léwu wà bẹ́ẹ̀ náà, ó nílùú ìlú òun gbé, ó léwu wà bẹ́ẹ̀. Ó lóun mọ̀ pé òun mọ gbogbo nǹkan tí mo máa ń sọ, òun máa ń gbọ́. Ó ní but wọ́n ti ní òun ò gbọ́dọ̀ jábàálẹ̀ òun kóun tó marry. Òun ò dẹ̀ lè ṣe kóun má dòkó boyfriend tóun ní sí. Òun ò mọ̀ bóyá àwọn làwọn máa fẹ́ra wọn o, but ẹni tóun fẹ́ ń sìn, ẹni tóun jọ àwọn tiẹ̀ tí jọ ń jáde, àwọn tí ń dóra wọn látẹ̀yìn láti bí over 3 years. Mo ní tí ò bá fẹ́ kọ́, lóun ò mind. Ó ló tiẹ̀ tó ẹ̀pùn láti keep virginity òun náà ni, pé ṣùgbọ́n òun ò wá mọ̀ bóyá tó máa fẹ́ máa wá gbádùn òbò òun mọ́, torí òun ò ṣòbò, pé dídó látẹ̀yìn yìí náà ni. Ẹ̀yin òbí, ẹ yé enslave àwọn ọmọ yìí, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ má fi religion fa àwọn èèyàn sínú ìgbèkùn. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ìwọ ìyàwó tó máa ń wá Rẹ̀mí lẹ́kún, jẹ́ kí n sọ fún ẹ, the best time láti wá Rẹ̀mí lẹ́kún kò ń ṣe time tí wà tọkọ bá ń jà nínú ilé, àbí tó bá bínú jáde, àbí tọkọ bá bínú tí wọ́n bínú tó. Time láti wá Rẹ̀mí lẹ́kún kọ́ nìyẹn. Sórí gbogbo time yẹn tó bá sọ pé ìwà tọkọ ẹ̀ ń jà, ó bínú jáde wá pàdé ọkùnrin, wàláì ó fẹ́ fòbò jógífà ni. Ó fẹ́ fi òbò jógífà, kó mọ̀ pé ó kọ̀ lọ fòbò ẹ ṣe sàárà ni. Torí ọkùnrin tó bá máa ká ẹ nígbà yẹn, advantage ó máa take advantage of your vulnerability. Kí dẹ̀ ní vulnerability ẹ? Inú ń bí ẹ, inú ẹ ò dùn, inú ẹ bàjẹ́, ọkọ bá ẹ nínú jẹ́. Ó máa take advantage, á wá behave bí angels ẹ láti lè dó ẹ. Onítọ̀hún gan, ọkùnrin tó máa dó ẹ ńgbà yẹn, ó lè worse ju ọkọ ẹ lọ.
Ó lè jẹ́ èṣù ju ọkọ ẹ lọ bẹ́ẹ̀, nítorí pé ó ti rí pé inú ẹ̀ bàjẹ́, position tó wà, ń bínú, á take advantage of your vulnerability, àdó ẹ, ó bá fòbò ẹ jógífà, ó fòbò ẹ ṣe sàárà ni. So tínú bá ti ń bí obìnrin àbí tíjà bá wà nínú ilé láàrin obìnrin àtọkùnrin, it's not the best láti máa think about pé ó fẹ́ wá okó mi. Ẹ má get me wrong o, mi ní kó má wo okó mi tó fẹ́ wókó mi ò bọ̀, kó ń ṣe time yẹn ló máa think pé ó fẹ́ wá okó mi. Obìnrin tó bá ń rò ní time ẹ̀ pé òun fẹ́ wá okó mi, ó kàn fẹ́ fi òbò ẹ jógífà ni. It's not the best time, because gẹ́gẹ́ bí obìnrin kan tó máa wá sí ọkàn ẹ ni wípé kò rọ́kùnrin mi. That is the truth. Majority obìnrin tí wàhálà bá ń ṣẹlẹ̀ ńlé, in tó máa wá sọ́kàn ẹ ni pé kò rí ọkùnrin mi. Kárí kò ń ṣe pé bí Ọlọ́run ṣe ṣẹ̀dá àwa obìnrin lọ́lọ́pọlọ kúkúrú. Ọkùnrin ló ń fún wa ní problem ńlé, ọkùnrin la tún rò pé ó tún lè solve ẹ̀. Wíwá ọkùnrin mi ló tún lè láfíìpó tún lè solve ẹ̀ fún wa. Whereas nígbà yẹn, ó yẹ ká máa think of àwọn nǹkan míì, bóyá bí a kò lọ on holiday, kó lọ, kó kọ̀ gba hotel síta, kó lọ síbẹ̀ for days láti wind out, wípé kó lọ on holiday, kó lọ meet friends, kó ṣáà gbé rẹ̀ jáde ṣá, instead of pé kó máa think, because gbogbo action tó bá take ńgbà yẹn kò lè pay ẹ. Tó o bá ṣọ́ra, wàá tún lọ bọ́ sọ́wọ́ èṣù tó triple, tó worse ju èyí tó fẹ́ filẹ̀ ńlẹ̀ lọ. I'm telling you. And nǹkan tó dẹ̀ máa ń wá sọ́kàn wa ni pé tí wàhálà bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, a máa fi pé ọkùnrin ló tún lè pẹ̀ tiwa, ló lè gbé kúrò lọ́kàn wa. Irọ́, a kì í ronú sí right direction ni. Tí wàhálà bá ṣẹlẹ̀ nínú ilé, àsìkò yẹn kọ́ ló yẹ kó máa wá rẹ̀mí lẹ́kún. Àsìkò yẹn ni kó máa think of going on holiday. Àsìkò yẹn ni kó máa think of wípé winding out, pé kò kọ̀ lọ síbì kan away from the man, not kó lọ síbì kan pé bóyá òun wá ọkùnrin láti replace ọkọ, àbó òun wá ọkùnrin láti replace ọkùnrin, àbó òun wá ọkùnrin tó máa máa dú ẹ nígbà yẹn. No, at the end of the show, nígbà yẹn ó easy fún ẹ láti fòbó ara ẹ jógífà, torí ọkùnrin á take advantage of you. Wọ́n á take advantage of your vulnerability. Ìwọ tínú dẹ̀ ń bí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ló máa pour out. Bó dẹ̀ ṣe ń pour out yẹn, ọkùnrin bẹ́ẹ̀ record ẹ̀ láti wo ibi tó fi máa ṣe dáadáa sí ẹ, tó máa gbà wọlé sí ẹ, kó ti lè dó ẹ, kó lè win heart ẹ, kó lè make ẹ feel wípé ọkọ tó wà nílé èṣù ni, ọkọ tó wà nílé òwò ọ̀tẹ̀. Irọ́ ni. Òun gọ́gọ́ tó dẹ̀ ń bẹ sọ̀rọ̀ gan ni òwò ọ̀tẹ̀. Òun gan worse ju ọkọ tí wọ́n fi pé bóyá ó fẹ́ fi replace lọ. Ìjọ ti find out relationship ọkọ ẹni tó ń play angel fún ẹ, ìjọ find out relationship wọn àti ìyàwó tiẹ̀ nínú ilé. Ìjẹ́wọ́ mọ̀ pé bí a tó bá rí bó ṣe ń treat ìyàwó ẹ̀, bóyá wọ́n gan máa lọ gbàlù, wá lọ gbàjó, wàá lọ ṣoríkì fún ọkọ ẹ ni. Ìjẹ́wọ́ mọ̀ bẹ́ẹ̀? So tó fi dàbẹ́ ni pé tíjà bá ṣẹlẹ̀ nínú ilé láàrin ọkọ àti ìyàwó, tó bá ní problem pẹ̀lú ọkọ ẹ̀, that is not the time láti take decision pé bóyá ọkùnrin tó bá wá wá bẹ́ẹ̀ nígbà yẹn, má wò bẹ́ẹ̀ ni pé wá jẹ́ olùgbàlà ẹ̀ o. Wò ó bí ọ̀tá ẹ̀ ni, kò wò bí ẹni pé olè ló wá jà. Tí ọkùnrin tó bá jẹ́ ọkùnrin gidi, tó bá sọ fún pé wàhálà wà nínú ilé ẹ̀, tó ń ṣàlàyé fún, ó yẹ kó máa pacify ẹ, kó máa sọ fún ẹ pé kó ní sùúrù. Ó yẹ kó máa try láti mọ bó ṣe máa settle wàhálà yẹn. Kò yẹ kó fẹ́ take advantage of that your vulnerability láti dó ẹ. Kò yẹ kó fẹ́ lo advantage ẹ, kó fi pé òun máa win heart ẹ, pé kó lè gbàgbé ọkọ ilé ẹ. Lọ́kùnrin tó bá dáa, ẹni ọkùnrin tó sọ tó bọ́ sí lọ́wọ́ nígbà tí ilé ẹ ṣì ń gbóná, àbí tó bọ́ sí lọ́wọ́ nígbà tí wàhálà ń ṣẹlẹ̀, bóyá tó dẹ̀ wá encourage ẹ láti sọ pé kí ilé ẹ bàjẹ́, àbí tó fẹ́ máa behave bí saint, bí angel fún ẹ láti win heart ẹ, olórí burúkú ọkùnrin ni. Ó fẹ́ lu, ó fẹ́ gba pátánì, ó fẹ́ lù ẹ ní jìbìtì òbò ni. Kò sí nǹkan kan tó kò better ọkọ ẹ, kò better ilé ẹ tó ń gbóná. Tó bá wá lọ, tó bá bọ́ sí lọ́wọ́, ó máa dó ẹ nídòó bó ṣe rí ẹ ni. Tó bá da kò time yẹn gan, ó bá tiẹ̀ máa wá padà dó ẹ, time yẹn ó yẹ kókó fi ẹ́ lọ́kàn balẹ̀, kó jẹ́ kó bomi sùúrù mu, kó má tiẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ okó rárá, kó má bẹ́ẹ̀ sọ̀rọ̀ fífẹ́ rárá. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ fífẹ́ ní time tínú ilé ẹ̀ ń gbóná, tó dẹ̀ mọ̀ pé ọlọ́kọ ilé, inú ẹ̀ ilé ẹ̀ ló ń gbóná, inú ẹ̀ ò dùn, kó mọ̀ wípé ó fẹ́ lù ẹ́ ní jìbìtì òpó. Lórí burúkú ọkùnrin ni. So ẹ̀yin obìnrin, kì í ṣe time tí ilé yín bá ń gbóná ní kẹ́ máa ronú láti dó ẹlòmíì, torí ẹni tẹ́ bá dóńgbà yẹn, ó máa lù yín ní jìbìtì òbò ni. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi ní Naija, ẹ kú ojú lọ́nà, ẹ kú ojú lọ́nà mi o. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ire o, ẹ káàárọ̀ o, ẹ kú bójú ọjọ́ ṣe rí o. A máa pàdé láyọ̀ àti àlàáfíà. Mò ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí, mo kàn ní kí n sáré wá ṣe eléyìí ni.
Ẹ jọ̀ọ́, ẹ yé fi àwọn èèyàn sínú ìgbèkùn religion mọ́ o. Ire o, ẹ káàárọ̀.